Ẹ̀yin lọ́ọ̀yà wa, ẹ̀yin dàkátìrù wa, àwa ògo Ìlọrin.
President dà.
Èmi tí mo sọ̀rọ̀ yìí ni Labib last to Sheikh Labib lásán Lágbàjì. Ọlọ́run jẹ́ kí n jẹ́ Sheikh Labib Lágbàjì. Mo ń sọ̀rọ̀ yìí pẹ̀lú tẹríba.
Sorry o, president.
Mo ń sọ̀rọ̀ yìí pẹ̀lú tẹríba wájú yín àti ìmọ̀ wọn ara àtàìjẹ́ nǹkan kan nínú gbogbo tí àwọn èèyàn tẹ̀ máa ń jẹ́ láyé. Ọlọ́run wọlá gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ nǹkan tẹ́ dúró yìí, Ọlọ́run jẹ́ káwa náà jẹ́ nǹkan. Ẹ mọ̀ báyìí.
Ẹ máa bọ̀ wá bí.
Mo ń sọ̀rọ̀ yìí pẹ̀lú ẹnu àìjẹ́ nǹkan kan àti ìjírẹ̀bẹ̀ sọlọ́run pé kọ́lọ́run jẹ́ á jẹ́ nǹkan níwájú ẹ̀yin tẹ́ jẹ́, kọ́lọ́run jẹ́ káwa náà jẹ́. Láàárọ̀ yìí tí mo ṣe wá síta ni mo rí àwọn afáwa kan, àwọn afáwa Jundulai, àwọn afáwa yìí wọ́n jẹ́ sùmùrà ni wọ́n, ọmọ tó àgbàjì náà ni wọ́n, wọ́n wá láti Alápàtà, táyé káyìn ni wọ́n. So wọ́n wá bá mi tí yìí ṣe wá sí lọ́wọ́. Wọ́n dẹ̀ ti pè mí bí ọ̀sẹ̀ 2 sísìn pé ọmọ kan fẹ́ wá sílé pé láti Èkó, wọ́n fẹ́ mú wá sílé kéwú. Èmi wá rò pé ìyá ọmọ yẹn ni ó dé. Mo sára àwọn obìnrin méjì ní ẹ̀yìn wọn, mi ì dá wọn mọ̀, mo sáà fi ṣe wá sí tán. Kódà àgbà tá a tún parí wá sí, mo tún kọrin láti fi bú ọmọ ta lọ́lọ́run yìí níbi orin mi náà pé ẹni tó
Ẹ̀kọ́, ẹ jẹ́ ká gbọ́.
Mo ní ẹni tó bá jẹ̀bi tó bá túbá, ẹni tó bá jẹ̀bi tó bá túbá.
Ẹ ṣe lóhùn orin.
Ìfẹ́ kọ́ lórí mi.
Ẹ̀kọ́ lórin, àní ẹ̀kọ́ lórin.
Mo kọ́ bẹ́ẹ̀ kò wá ní torí bí ẹ̀mí àforíjì.
Èyí tó bá wọn nísìnyí ó ju kí
kí kò wá lórin mi.
Ó wá lórin lọ.
So bí mo ṣe kọ́ nìyẹn tó yìí tẹ́ tí wọ́n pé àwọn tí wọ́n wà ń kalẹ̀, àwọn tí wọ́n lọ́rọ̀ gangan ni. Mo ní mò ń lọ kóòtù báyìí, sì pé ní pẹ́ ní ojú 30 minutes wá sí i lọ. A bá wọlé láti pé kí n fi pọ́n àwọn afáwa tí wọ́n wá bá mi lé ní ìyá ìbá wó lulẹ̀ ní bá ń sunkún. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n mọ wálé kéwù ni?
Wọ́n ní àwọn nìyá ta lọ́lọ́run. Apá mi kan bọ̀ ni nínú tọ́lọ́run ti fi dé mi. Mo láìkì ìyá mi gan, wọ́n mi mo láìkì wọn gan. Bọ́n ti kú yìí, tó bá pé màá rí wọn báyìí tí ń di wọn báyìí, tó bá pé màá kú lónìí, wàláhì mo fara mọ́. Tí màá kí màmá mi ní báyìí tí ń rí báyìí, mo láìkì ẹ̀ bẹ́ẹ̀. Mo láìkì ìyá gan. Mo máa ń láìkì tíyẹn bá jẹ́ ìyá tó bá ń rí problem lára ọmọ rẹ̀, màá fẹ́ fira mi solve problem yẹn. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ mùnáfìkì. Mo fi ń sọ̀rọ̀ yìí because ẹ̀mí mi ti ń fi wọ́n lẹ̀ gẹ́gẹ́ bíi pé mo rómi ojú lójú wọn, wọ́n kàn ń yí lẹ́lẹ̀ àgbàlagbà, àánú ṣe mí. Màá ń tọ́ ẹnìkan ìjà wà dé. Mo kéré yẹ́nyẹ́ nínú ọ̀rọ̀ yìí, mo kéré yẹ́nyẹ́. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àlàmí ni, ọ̀rọ̀ gbogbo àgbáńlá ayé ni. Kì í rà kìí ṣe Ìlọrin nìkan, Ìlọrin nìkan kọ́ ló ní Kùránì. Mo ní nínú tó mi fi ń bínú, Kùránì tó ya ni.
Ó yà àbó dáná sun.
Ó dáná sun Kùránì, èmi fi ń bínú, mo fi fẹ́ bàjẹ́ báyìí àti àwọn tó ń dákúnrọ̀ rẹ̀.
Gbogbo everybody wa níbí, kò sẹ́ni tí inú òbí pẹ̀lú Kùránì tó yà.
Bẹ́ẹ̀ni. Tó ya tọ́.
Ìyẹn gangan la kọ́kọ́.
Kùránì yìí nísìn, Ìjẹ̀bú, àwọn ará Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú, wọ́n lè kílèmù àwọn náà ní. Ará Èkó, wọ́n lè kílèmù àwọn náà ní. Gbogbo àgbáńlá ayé ló ní. Ìlọrin kankan ló ní Kùránì.
Ọ̀ṣun ni Málàmù ti wá.
Gbogbo Ọ̀ṣun State wọ́n lè kílèmù Kùránì, àwọn náà ní. Kò sẹ́ni à ní ju Ìlọrin ò ní jẹ́ anybody lọ. We are all equal ní ara Kùránì. Kódà bí yẹn jẹ́ Yíbò lónìí tó ti gba Islam, ó ní Kùránì. Àjọ ní jura wa lọ. So nítorí ọmọ yín ṣe ó lágbára gan, ẹ̀ṣẹ̀ rẹ̀ ó lágbára. Kì í ṣe irú báwọn tó ń kún yẹn ṣe ń kún ni wọ́n máa kún tẹ́sẹ̀ wọ́n fi wá gba àforíjì. So ẹ ká lọ sáàrin àwọn tí wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí. Àmì kéré yẹ́nyẹ́nyẹ́nyẹ́ hana asgaru sọ̀gìrì nínú ọ̀rọ̀ yìí, òun ló gbé mi débi pé
Bìdú ní tọ́lá tìrìkàlà, ẹ jẹ́ kí wọ́n sọ.
Mo ń bọ̀, mo ń lọ bí ọ̀rọ̀ ni ẹ̀yàn kébì náà bá ń lé.
Bẹ́ẹ̀ni, àwọn kọ́ fẹ́ jìbìtì bá náà.
So mo á sọ fún wọn pé kì í ṣèmi nìkan ni mo ní ọ̀rọ̀ yìí, gbogbo àgbáńlá ayé ni. Ṣùgbọ́n ní Ìlọrin tẹ́ wáyìí, ẹ rí president Ògo Ìlọrin, ẹ rí ọba Ìlọrin, ẹ rí sífù mọ́mú, gbogbo àwọn àfà, ẹ máa rí wọn. Ẹ wá ká lọ sí kóòtù náà, tá a bá dọ̀hún, ó ṣeé ṣe ká rí wọn, torí pé ẹni tó bá rí wọn nínú mọ́tò wa tá a gbé wọn dání kò ní mọ̀. Mo sì mọ̀ lú yìí, mo mọ̀ lú yìí. Gbogbo ohun tí mo ń sọ yìí, mo ní láti sọ ló jẹ́ ń gbé wọn lẹ́yìn. Èmi náà ò rí wọn rí. Ìyá ọmọ kéwú ni mo pè é.
Torí èmi náà ẹsẹ̀ bẹ̀rẹ̀ case mi báyìí ni, ìsì lè múra ẹ́.
Ó ti wọlé lánàá.
Ẹ̀mí sì lè múra tán kẹ́nìkan á ní kí n dákẹ́ lórí àti bà mí lórúkọ jẹ́. Irú nǹkan tó ṣe yẹn ó pọ̀ gan. Àwọn ọmọ mi fẹ́ jẹ president nínú Nàìjíríà yìí. Àwọn ọmọ tèmi ní ó di adájọ́ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì di àwọn lọ́ọ̀yà. Torí èmi náà ti rán àwọn ọmọ mi ní àwọn ìjà mi àti káàkiri. So kó wá dọ̀la kan fẹ́ du kankan kan wá ní bàbá yín bá wèrè sùn níbì kan tí ń dẹ̀ ṣe bẹ́ẹ̀. Thank God, àwọn náà dẹ̀ délé wa, wọ́n rán àwọn ọmọ kí ó tó pọ̀ lọ. Ọmọ wọn ló mọ kan lẹ́ẹ̀kan tí wọ́n wá aṣọ ọmọ yẹn ga, ó fẹ́ ga tó dajì kínní. Mo ní sẹ́yìn rí báyìí, ẹ hàn náà ni.
Kọ́lọ́n tó rọ̀.
Ibi náà mú wá tá a fi rọ̀. Irú àwọn tán mú wá bí nì àtàwọn míì tí ò gbẹ rárá rárá.
Kì í ṣe wèrè.
Kì í ṣe wèrè. Ọmọ yín wá ní wèrè náà mú wá sọ́dọ̀ mi kí ike mo bá wèrè sùn. Mọ̀mọ́ ní àwọn náà ti rí gbà náà, táwọn náà ilé àwọn náà ti rí.
Uncompleted.
Ní uncompleted building. Ẹ wo agudúlé tí mo ní tó wá ní mo gbìyànjú lọ síbi kan, mo lọ bá sùn láti bà mí lórúkọ jẹ́. Kí ló fẹ́ gbà ń bẹ̀? So báwo ni ó ṣe ṣe túbá? Àbá túbá àbí wọ́n gbà túbá yín ẹ̀ka lọ. Màmá wa ní àtàbúrò wọn tí wọ́n jọ wá, àbọ̀mọ wọn yọ̀rọ̀ àkọ́mọ wọn ni, àbúrò wọn ni.
Sábúrò wọn.
Àbúrò wọn ni.
Sẹ́yìn ló ṣe ẹni tó ṣe fídíò ńjọ́ kan rèé.
So màmá, àwọn bàbá wa ni, àwọn bàbá wa, president lọ́rin ni bàbá málàmù.
Ẹ máa sọ̀rọ̀ yín lórí
Ìmọ̀ tí mo fẹ́ ṣe ni mo dára, ẹ ṣàánú mi.
Ẹ ní dáràn màmá, nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé
Mo ti gbọ́ gbogbo tó ṣẹlẹ̀, ẹ ṣàánú mi ni, ẹ ṣàánú mi ni. Gbogbo ohun tí wà lórí Facebook náà ni mo rí, ẹ ṣàánú mi. Nǹkan ò rí bẹ́ẹ̀.
Gbogbo tó wà lórí Facebook lẹ́yìn.
Ẹ wọ́n máa wá fi hàn mí. Ẹ ṣàánú mi ni, èmi mọ̀ sẹ́yìn ẹjọ́ torí Ọlọ́run gbogbo ayé ẹjọ́.
Nígbà tẹ wá rí màá, ẹ má bínú mà, àwọn ìgbésẹ̀ wo lẹ wá gbé nígbà tó ṣe gbogbo tó ṣe yìí gẹ́gẹ́ bí ìyá, àwọn ìgbésẹ̀ wo lẹ wá gbé?
Mo lọ bá àwọn àáfàá ẹni tó kù ní ìmáàmù wa, mo lọ sọ fún yín pé kán gbà mí pé kí wọ́n bá bẹ́ẹ̀ lọ́nkọ́ ọmọ yìí ó padà sí Islam. Wọ́n sì ní kí n.
No, ẹ má tẹ̀ tí sọ̀rọ̀, ẹ má ti sọ ṣe rí kó padà sí Islam kọ́, kó padà sí Islam kọ́ là ń sọ yìí.
Mi ì lè mọ̀ pé
Nígbà ẹni sùúrù, màmá, màmá, gbogbo alájèrè ọmọ, níjọ́ tó ń ṣe gbogbo tó ń ṣe yìí, tẹ́ ẹ náà wá fi hàn yín lé, tẹ́ ẹ dẹ̀ ń rí ẹ lọ bá àwọn àfáà, kì í ṣe ẹ má.
Níjọ́ tó ní Kúránì òun gangan mo lọ bá. Pé kí ló bá débẹ̀ tó fi sun ọ̀dẹ àlùkùránì nígbà pé ọmọ kéwì lèmi náà, èmi náà kéwì.
Kùránì. Ẹ má sunkún màmá.
Nígbà tó wá bá àwọn èèyàn lórúkọ jẹ́ káàkiri, tí wọ́n fi yẹn náà ọ̀yìn, tí wọ́n fi yẹn náà ọ̀yìn abẹ́rẹ́ rí.
Ẹ má sunkún.
Èrí yẹn, ṣùgbọ́n mo jọ bàbá yìí sọ̀rọ̀ ni mo tún rí ìyàwó, mo tún rí tí wọ́n ní kí n jọ pé nítorí máa ṣe rèé tí wọ́n sọ ìgbà tí mo fẹ́
Kò sí question mọ́, kò tiẹ̀ sí question mọ́. Kò tiẹ̀ sí.
Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ìrìn àjò tí ẹ rí yìí, Ọlọ́run tẹ́, nítorí pé Ọlọ́run ló rí mú, kò sí kankan tí a fẹ́ fi pé kí èèyàn fi ìyà jẹyàn. Ẹni tó múyàn àtẹni tí wọ́n mú, àwọn méjì lọ́jọ́ máa ṣe wàhálà o, because àwa tá a dúpọ́ pé ta lé ẹjọ́ ń bí i sí, ó ní nǹkan tó yẹ ká ṣe, but tàfilẹ̀ nítorí pé kí ni?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn lọ́ọ̀yà wa.
Dípé túláàsì àgbọ́dọ̀ débì. But kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé gẹ́gẹ́ bí àfáà wa Shehu Labib bọ́ ṣe sọ̀rọ̀, gbogbo ẹni tó bá dẹ̀ já sí pé ẹni tó jẹ́ abiyamọ, kódà bẹ́ẹ̀ pretend ni ipe àrí yí báyìí àti tá à ń wò lára yí báyìí, ó gbọ́dọ̀ jẹ́ kí Àánú ṣèyàn gẹ́gẹ́ bí ẹni tó bá níyà.
àánú ṣèyàn.
Àníyà wà inú èèyàn ló ti bí wa jáde. Àánú dẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tí obìnrin máa ń dojúkọ lára ọmọ, àti páà náà ti wá ń di abiyamọ. Oníkálukú náà mọ ibi tọmọ ẹ lè dé lọ́la. Ṣé ẹ gbọ́ mi yé bẹ́ẹ̀ sí i? Àti pé gbogbo àwa tẹ́ rí bì, gbogbo àwa tẹ̀mí wa fún yẹn ni o, ipe kínní yìí má ṣe bẹ́ẹ̀ mọ́, kínní yóò da, ní tó ṣe yìí, nǹkan tó da, nǹkan tí a fẹ́ kó jẹ́ tẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Àmọ́ àwọn ará òkè òkun, ó níbi tí wọ́n lò wọ́n sí, tó á fún wọn lówó lọ ṣe gbá lọ ṣàwo. Ọ̀tọ̀ nìkan tẹ́ rí, ọ̀tọ̀ nìkan tó ń ṣe ńlẹ̀ o. Ṣé wàá rí bẹ́ẹ̀ sí? Àwa táwọn wá sọ yìí pé ẹnì bá lórúkọ jẹ́, ṣáà náà ká tí wàá máa lọ pé ẹjọ́ ẹ má bínú.
Ṣáà láti
ṣáà tó máa bẹ̀bẹ̀ ẹgẹ́ ti bẹ́ẹ̀, ìyẹn dúró bẹ̀ bọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń sọ sí ọ lè sọ pé wọ́n lọ fọ̀sì ìyá wọn ni, wọ́n lọ sọ pé kíní kan ni, wọ́n ní kọ́ lọ jẹ́ bá kan. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí bọ́ gbogbo yẹn. Ṣé wàá rí ìrìn àjò yẹn? Ṣé ẹ gbọ́ mi yé? Ó ti pẹ́ táwa gangan ti ṣe kíni, tẹ́mi wa ti yàn dá ìpè kíkíní ṣe bóun ní kọ́kọ́ lọ́mú. Ṣé ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí, òun ní kọ́kọ́ lọ́mú. But àmọ́ bí ṣe Labib bí wọ́n ti ṣe sọ̀rọ̀ sí, a máa ṣe iṣẹ́ lórí ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi yé? Nítorí pé ó ti jù wá lọ, ọ̀rọ̀ ìlú ni. Ṣé ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìlú ni, ọ̀rọ̀ gbogbo ayé ni. Tábàlà gbọ́nsìn náà, ó kù sọ́wọ́ ilé ẹjọ́ bọ́ bá ṣe máa rìn, àti wípé ìkan tá a rí pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe dúró yìí gẹ́gẹ́ bí ìyá àti ìsìláàmù tí a rí lára yín àti di kọ̀ọ̀kan náà, but láàṣẹ dìtọ̀ lọ́hùn, láàṣẹ, ẹ máa gbọ́ mi ìyá, ẹ ṣe sùúrù, láàṣẹ dìtọ̀ lọ́hùn, á ṣiṣẹ́ lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀sìn, a máa ṣiṣẹ́ lórí ẹ̀, but àmọ́ iṣẹ́ yẹn gangan tó máa kọ́kọ́ ya ẹ̀yin gangan, gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀sọ́kùsọ lórí kìíní, ẹ̀yin náà jáde, ẹni tẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́ bí ibẹ̀ iṣẹ́ o, nítorí pé ẹ̀yin lẹ́mọ́ gbọ́tì, nítorí pé wọ́n ní ẹgbọ́n tí ẹ̀yin ò ní máa ṣiṣẹ́ yìí tẹ́ ṣe sí káwọn kan máa parẹ́ lọ́hùn. Ẹgbẹ́ tí bẹ́ẹ̀ sì.
President, ẹ má bínú, ẹ má bínú, president.
Ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin kan jáde.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀gbọ́n ta lọ́lọ́run tó jọkùnrin tó dàpọ̀ ọmọ yín náà ni ó jáde báwọn ò bẹ̀bẹ̀ ṣeré mi. Èmi máa ń fáwọn èèyàn lóúnjẹ nu prison káàkiri. Ṣé ń gbọ́ mà? Mo lọ bá nínú prison, mo lọ bá nínú prison nígbà tá a lọ fáwọn èèyàn ní nǹkan nínú prison, wọ́n dẹ̀ pé wá fún mi. Kódà ó dọ̀bálẹ̀ ńjọ́ náà ni.
Kódò tí kí wọ́n lé ní bẹ́ẹ̀.
Lẹ́nu náà, ó ní mo ṣe wọn ọjọ́ tí mo fún lówó lọ́jọ́ náà, ṣùgbọ́n mo rí lẹ́ni wípé ẹ̀mí ẹ̀ lé. Ká má purọ́ fúnra wa o.
Kì í ṣe fún tẹ̀sìn, fún tìjọmọ.
Wọ́n àwọn bá pé bóyá kó didi mùsùlùmí o. Èrò pọ̀ ní ìsìlámù tayọ kíní kan o. Kí ni mo wá fẹ́ ló ń bẹ̀ ni màmá? Kí ni mo fẹ́ ló ń bẹ̀ màmá? Láfítà gbà yẹn, president rí àti ọ̀pọ̀lọpọ̀ wọn àti gbogbo àwọn malam, everybody wá ti ń rò pé wo ẹ̀fọ́ ọmọdé yìí lẹ̀ ni. Ẹ̀gbọ́n yẹn wá jáde, orúkọ rẹ̀ ń jẹ́, ẹ̀ tó bá rántí orúkọ ẹ̀, kí lórúkọ ọmọ yín yẹn mà? Ibrahim Adégbọlá Ibrahim. Ó lóun lẹ̀gbọ́n ta lọ́lọ́hun, ó lóun ṣe ń bọ̀ láti ní prison.
Ojoojúmọ́ lòun wà pẹ̀lú ẹ̀ ojoojúmọ́.
Ó ní ta lọ́lọ́hun sọ wípé òun ọ̀rẹ́ nìkan kan lọ bẹ̀bẹ̀ o. Òun tún wá sọ fún pé màmá ń kọ́, ìyẹn màmá ẹ̀ tó rẹ́bẹ̀lẹ̀ ń bẹ̀lẹ̀ ní yìí sè. Ó ní màmá kan ṣe tí wọ́n ní o, màmá kan ṣe tí wọ́n ní o. Ó sọ bẹ́ẹ̀ o.
Ó sọ bẹ́ẹ̀, mi náà gbọ́.
Ẹ̀yin náà gbọ́.
Ẹ̀yin náà gbọ́.
Nígbà tẹ́yìn bẹ̀bẹ̀ tó dẹ̀bẹ̀ inú, gbogbo àwọn èèyàn wọn máa ń rò pé bóyá pé àṣé ẹ̀bẹ̀ yá yóò ní wéètì ni. Nígbà tẹ́yìn bẹ̀ tí yín tọ́mọ tí yín tẹ́yìn bí tó jáde tó wá sọ ẹ máa gbọ́, tó wá sọ lẹ́yìn tí yín ìgbé kò rí bẹ́ẹ̀. Ìgbà yẹn náà yẹ kẹ́yìn náà jáde pé ẹ má dá wọn lóhùn o, ọmọ mi ò rí bẹ́ẹ̀. Jẹ́ tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ilé ògo tọ́lọ́ Ọlọ́run àyànjú ẹ̀. Mo dẹ̀ fọ́ bá tó ní mi, mo fi búra fún yín, kò sí ní gbogbo àtàwọn àbíkò sẹ́ni tó fẹ́ fìyà jẹyàn. Kò sí ẹnì kankan.
Wọ́n ń bú wa gan o, wọ́n ń bú wa bí èṣe díẹ̀ o, wọ́n ń bú wa o.
Nǹkan tí yóò ṣe díẹ̀.
Fídíò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sà, gbogbo àwọn lọ́ọ̀yà wa rèé, bá ṣe ń bú wa náà ń bú àwọn lọ́ọ̀yà wa, wọ́n ó tún bú wa, wọ́n ó tún ṣépè fún wa.
Ṣé gbogbo wọn ẹgbẹ́ tí bẹ́ẹ̀ yí pé kọ́ bá àwọn lórúkọ jẹ́ àbí kọ́ ṣe gbogbo yẹn, ṣé àwọn tó ń gbèbú yìí, ṣé wọ́n lè fara mọ́? Gbogbo nǹkan tí Islam lè ká dáàbò bò nìyẹn.
Ara nǹkan tá à ń sọ nìyẹn, ara nǹkan tá à ń sọ tá à kúrọ. Àwọn kan comment ń sìn ẹjọ́ kú síbẹ̀. Ṣe gbọ́ báyìí? Sáwọn eléyìí lè gbàdúrà kọ́ mọ́ kú síbẹ̀.
Ọlọ́wọ́ fọmọ wọn rọ́pò ní.
Ìyá fẹ́ sọ̀rọ̀, ìyá fẹ́ sọ̀rọ̀. Èmi kọ́, èmi kọ́.
Ẹ má sọ̀sọ̀kúsọ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má sọ̀sọ̀kúsọ kọ ọmọ mi mọ́, ọmọ ní kankan, ọmọ ní kankan, ní mẹ́ni kankan. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ wọ́n, ẹ bá fẹ́sì burúkú, ọmọ fẹ́sì burúkú mọ́, ẹ ṣàánú mi. Sọ́fà yìí sọmọ ni, ẹ ṣàánú mi, ọmọ bọ̀ mi, ẹ jẹ́ wọ́n bọ̀bọ̀ mi lẹ̀ ìrẹ̀lẹ̀ ní kankan gbé ọmọ bá wú yẹ ìrẹ̀lẹ̀ ní kankan, ẹ wọ́n bá fẹ́sì burúkú fún mi bẹ́ẹ̀ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ torí
Ah, ẹ̀yin oní comment bú, ẹ̀yin comment bú, ìyá ni ẹ má fèsì mọ́.
Àwọn BBC Yorùbá ti dé o.
Ẹ má tájú kí ni.
Ẹ jẹ́ kí madam sọ̀rọ̀. Madam sọ̀rọ̀ ẹ̀dá. Abdullahi ẹ bá gbà lọ́wọ́ ẹ bẹ̀rẹ̀.
Kò tí ì dúró.
Kò tí ì dúró. Ọ̀nà mi tí.
Ẹ ọ yà kò tí ì dúró.
A fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Malam Yusuf
Ẹ̀já fún ìsibí rẹ̀.
Ṣé kò ní lọ òkè púpọ̀?
Akadi. Bàbá, ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ yìí, kílẹ̀ yín náà, ẹ kọ́kọ́ dárúkọ yín náà fáwọn aráalé.
Auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa ní ẹ̀mí Tá a fi mí lọ sókè, tá a fi mí lọ sísàlẹ̀, tá a fi wà ní ibi ní àárọ̀ ìní lórí ọ̀rọ̀ ẹjọ́ Tani Olohun. Ó yanilẹ́nu púpọ̀ wípé nígbà tí ẹjọ́ parí, tí wọ́n sì ti ṣe adjournment sí October 19, a wá rí màmá Tani Olohun tí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Nígbà tí afáwa Sheikh Labib àti afáwa Sheikh Alifulani sọ̀rọ̀, wọ́n ní afáwa Alifulani sọ pé ìgbà yìí láàárọ̀, torí wípé mò ń sọ ilé kí gbogbo ayé máa gbọ́ wa, àwa mùsùlùmí a kì í ṣe oníjàgídíjàgan, a kì í ṣe àdàlúrú. Ohun tí Islam wà fún ni àlàáfíà. Mímú tí wọ́n mú Tani Olohun, ẹni tó pè rẹ̀ ní Tani Olohun, tí wọ́n gbé wá sílé ẹjọ́ láti wá ọ̀nà láti gba àlàáfíà ààyè, láti wá ọ̀nà láti jẹ́ kí àlàáfíà jọba ní Nàìjíríà ni. Torí pé tó bá yẹ pé àwa mùsùlùmí bá jẹ́ oníjàgídíjàgan, kò ní délé ẹjọ́ o. A ní sọ wípé ìjọba wá bá wa dá sí o. Ohun tá a máa ṣe náà ni wípé ẹ jẹ́ á wọ́nà bá ṣe mú arákùnrin ká wá fi ìdájọ́ sí ọwọ́ wa. So eléyìí kọ́kọ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn mùsùlùmí o, àwọn kì í ṣe oníjàgídíjàgan. Àkọ́kọ́ nìyẹn. Tí a bá wá wo bẹ́tò ìṣe ń lọ, a rí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Tani Olohun, Tani Olohun nìkan kọ́ ló ṣẹlẹ̀ sí o. Bàbá Tèdè, Olúwo Tèdè, ẹ̀yà Ọlọ́ṣun tẹ́lẹ̀, ilé ẹjọ́ ó ti ń lọ lọ́wọ́. Eléyìí jẹ́ example tá a fi rí i pé àwọn mùsùlùmí, bí èèyàn bá sọ pé èèyàn tọrọ àforíjìn, mùsùlùmí jẹ́ ẹni tí ó ṣe àforíjìn. Ṣùgbọ́n ẹni tó bá lòun ò ní ẹ̀mí ìtọrọ àforíjìn, èèyàn náà ò ní ní ẹ̀mí ìdáríjìn. Torí pé Ọlọ́run gan sọ fún wa pé ẹ tọrọ àforíjìn lọ́dọ̀ mi, màá foríjìn. Naturally, ká tiẹ̀ wo nílé ayé gan, ẹ lè máa ṣe àbòsí èèyàn, kẹ́ ẹ máa fi nǹkan kàn yàn, kẹ́ ẹ sì máa sọ fẹ́ni yẹn pé ẹ ní bẹ̀bẹ̀, kẹ́ ẹ sì yẹn expect pé kẹ́ni yẹn ṣàforíjìn fún yín.
Yorùbá gan nígbà mígbà mí là ń gbà.
Yorùbá nígbà mí là ń gbà, bẹ́ẹ̀ ni. Ètò ẹjọ́ wa ń lọ lọ́wọ́, àwọn èèyàn wá bọ́ta. Mo láǹfààní láti dárúkọ ọ̀kan náà àwọn sister ilẹ̀ United Kingdom, Sister Ọláyínká TNT. Arábìnrin bọ́ síta, ó ń bẹ̀bẹ̀. Bó ṣe ń bẹ̀bẹ̀ ló ń contact àwọn èèyàn individually. Mo wà ní àwọn tó ń contact. In fact, nígbà míì á sọ̀rọ̀ for like bí 1 hour, 1 hour 50 minutes, 2 hours 30 minutes, tá à ń sọ̀rọ̀, tá à ń discuss. A ní nǹkan kan tá à jọ ń sọ wípé ẹ dákun, ẹ foríjìn wá, ẹ foríjìn wá, ẹ foríjìn wá, bí ẹni pé ó jẹ́ mọ̀lẹ́bí Tani Olohun. Mo wá sọ ọ̀rọ̀ kan fún àwọn èèyàn, mo ní ẹ wò ó, àwọn kan bọ́ta, wọ́n mú kó dẹ̀, àwọn kan sì mú kó le. Ìbànújẹ́ ló wá jẹ́ nígbà tá a rí wípé nínú àwọn fámìlì Tani Olohun, pàápàá jùlọ ẹ̀gbọ́n ẹ̀ Ibrahim, tóun gangan sọ wípé àníṣe kẹjọ máa lọ ló dáa, àwọn ò ní bẹ̀bẹ̀. Tá a bá rí gbogbo eléyìí nígbà tá a kì í sọ máa lè kò rọrùn fún àwa tẹ́ ẹ ṣàbòsí sí ká wá sọ pé ẹ dákun, ẹ máa bẹ̀ wá. Ṣùgbọ́n tó bá gbé ẹ̀mí ìdáríjìn wá, ẹ̀mí ìtọrọ àforíjìn, á gbé ẹ̀mí ìdáríjìn. So Ta ni Ọlọ́run, a ti sọ nǹkan kan, eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ yìí tí wọ́n ń bẹ̀bẹ̀ yìí, wọ́n àrọ́ náà àbáyọ ni o.
Ọ̀nà pin mọ́ wọn lọ́wọ́ ni.
Wọ́n rí ọ̀nà àbáyọ ni o.
Pin mọ́ wọn lọ́wọ́.
Ọ̀tọ̀ níbi tí wọ́n fojú sí o. Agbára wọn wá pin.
Ọlọ́run fi jẹ́wọ́ ara rẹ̀.
Ọlọ́run, ta ni Ọlọ́run béèrè pé ta ni Ọlọ́run?
Ọlọ́run wá fira rẹ̀ hàn.
Ọlọ́run wá fi rẹ̀ hàn. Kì í wá ṣò nìkan lọ́lọ́run fi rẹ̀ hàn. Ọlọ́run fi hàn gbogbo àwọn èèyàn tí wọ́n fún ní support.
Àwọn alátìlẹyìn rẹ̀.
Ọlọ́run fi rẹ̀ hàn àwọn alátìlẹyìn ẹ̀. Wọ́n wá rí wípé la hawla wala quwwata illa billah. Èyí tán fẹ́ ṣe yìí, agbára pin ni o. Owó pin, agbára pin, ìmọ̀yán pin, lílọ bíbọ pin, òye pin, làákàyè pin. Wọ́n rí ọ̀nà ṣé bí wọ́n bọ́ta tí wọ́n sọ pé àwọn ti mọ̀ pé àwọn ò lè rí justice, ṣé bí wọ́n bọ́ta tán sọ wípé àwọn lágbára, àwọn lélẹ̀, àwọn lélẹ̀, àwọn lélẹ̀, bí wọ́n bá tiẹ̀ wá ní gbogbo yẹn, ṣé bí wọ́n lóògùn.
Ègbé sì wà.
Ẹ dákun, níbo ni àfẹ́ẹ̀rí wà? Níbo ni ìṣújú wà? Níbo ni egbé wà? Kò yẹ kí Ta ni Ọlọ́run lè dìgbà yìí.
Ó yẹ wọ́n ti gbé kó mbẹ́.
Ẹ dákun, àwọn tí máa ń gbéyàn kúrò, téèyàn bá kẹsẹ̀ kan kúrò báyìí tí ọfẹ́ ńkọ́, ìṣújú ńkọ́, àfẹ́ẹ̀rí ńkọ́? La haula wala quwwata illa billah. Ẹ wá jẹ́ nfìkan kún ká tó wá parí ẹ̀.
Gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ ní Ìlọrin yìí, part one ni o.
Allahu Akbar.
Part one ni o. Àwa múra lẹ̀ lọ́sùn bí mo ti ń sọ̀rọ̀ yìí, and we have prepared heavily, we have prepared heavily, honestly speaking. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, part one là ń ṣe lọ́wọ́ ní Ìlọrin yìí o. Ṣé wá rí part one yìí nìkan lásán, ó wá pín sí ọ̀nà: part 1A, part 1B, part 1C, part one D.
Àwa ní opening chapter.
Allahu Akbar.
So yes, ń lọ bẹ́ẹ̀ ni o, torí pé tó bá dé stage kan, part 1A yóò tún máa yà, part 1AI, part 1A season 1, season 2 ni. Títí Ọ̀ṣun ó wà ńlẹ̀ o. Àwọn èèyàn tí Ta ni Ọlọ́run kọlù lọ́ṣun pọ̀ o.
Ìwó náà ńkọ́?
Kábíyèsí Olúwo wà ńbẹ̀. Ah, mufti náà wà ńbẹ̀.
Ẹ̀yin gan fúnra yín.
Èmi gangan gangan gangan, case tèmi gangan, nígbà tí mo jókòó, mo ti rí case bíi méje.
Season 7, 1 to 7.
Tó bá sì wù mí, mo lè ṣe lọ́nà kan. Tó bá wù mí, mo lè ṣe lóṣogbo, mo lè ṣe nìbàdàn, mo lè ṣe ní Minna, mo lè ṣe lẹ́kọ̀ọ́, mo lè ṣe lógùn State, mo sì lè gbá àwọn kan wá sí Ìlọrin bì. So case tèmi gangan wà ńlẹ̀ o, kí gbogbo ayé gbọ́ ń sìn o. I have not started, we are just warming up. So ṣé wá rí nǹkan wá ń ṣe yìí, nítorí wípé wọ́n ṣe publicly, wọ́n màmá láwọn ń bẹ̀bẹ̀, kí ni assurance gan wípé Ta ni Ọlọ́run gan ready fún retraction àti apology?
That's the point.
That is the question. Nígbà tí ìyá bá bẹ̀bẹ̀ bí ìyá ṣe ń bẹ̀bẹ̀ yìí, tá a bá sọ pé a fẹ́ fún ìyá ní condition, tán bá bi Ta ni Ọlọ́run léèrè, tó wá ní mi ọ̀ràn wọn ṣe ń kọ́.
Tó lóun ọ̀ràn wọn
So pẹ̀lú ògo ti Ọlọ́run, èyí tá à ń bá lọ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á fún wa ní victory. Victory tiẹ̀ ti wà ná, torí mo wò pé bí ọ̀rọ̀ barrister US Imam ni wọ́n ní ẹ wo pé ẹ wo orú ọkọ̀ tán fi gbé Ta ni Ọlọ́run wá.
Executive.
Executive car ni o.
Ipá mi ọ̀ka.
Executive car ni o.
Láì sanwó fún un.
Wọ́n ṣe wà yẹn, kò lè sanwó epo. Ìgbà táwọn ń bọ̀ láti Ọ̀ṣun lẹ́nu àwọn láti ra ara epo, how many litres lára ara? 51 litres, kò sì lè gbé wa délé. Tá a bá ra epo àátò bẹ́ẹ̀ ni o. Wíwá wa tá a wá síbì, ohun ọ̀ra epo, mọ́tò ọ̀fẹ́ náà gbé wá bì. Bó dẹ̀ ṣe wà yẹn, mọ́tò ọ̀fẹ́ ni ó gbé lọ, wọ́n tún fún ní security. Bó ṣe wà yẹn, nǹkan kan ò lè ṣe toró ti dọmọ ìjọba. Oúnjẹ ọ̀fẹ́ ló ń jẹ o, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ dákun, ta ló ń jẹ oúnjẹ ọ̀fẹ́ níbí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tí ọ̀nà wo?
Ọlọ́run ní jó tọ́ sí wa.
Ẹ́?
Ọlọ́run ní jó tọ́ sí wa.
So ó ń sì ń ta kàn mọ́ ni wípé bí òwe kan tí màá fi parí ẹ̀, wọ́n ní a ti ń sọ tẹ́lẹ̀, ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Honestly, ṣé wá rí orí tí ó ṣùpó kò ní jọ́ lọ́kùnrin ó yè. Bọ́rọ̀ ṣe rí nìyẹn o. Níbi tá a wá bá dé yìí o, bíkún ló lóko ní o, bí tàkúté ní o, ìpàdé di lálà. Tí wọ́n bá fẹ́, àwa mùsùlùmí ò ní ṣe àkínṣe oníjàgídíjàgan, àmọ́ kí ni Ta ni Ọlọ́run gan, kí lóun gangan fẹ́? That is the question. Until tá a bá mọ nǹkan tó ń fẹ́, tá a bá tí ì mọ tó ń fẹ́ pọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn èèyàn tí ń bá a sọ̀rọ̀, àwọn èèyàn rẹ̀ ń sọ̀rọ̀ wípé n táwọn fẹ́ ni kẹjọ́ tẹ̀síwájú, kẹjọ́ sì máa ṣe kí ni, kó máa tẹ̀síwájú. Subhana rabbika rabbil izzati amma yasifuna wasalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
Lọ́ọ̀yà US Imam, nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ gangan àti gbọ́ látẹ̀kan, ẹnu ẹni tí ó ti yẹ ká gbọ́ náà láti fẹ́ gbọ́, torí wọ́n ní àgbà ló tó erin eyín fọn. So nídìí eléyìí, táwa kan bá ń sọ tí ń ṣẹlẹ̀ nílé ẹjọ́ nísìn, àwọn ṣeéṣe kó mú irọ́ dání, torí àwọn terminology míì wà tí adájọ́ sọ táwọn ó tú sí ibòmíì tó jẹ́ pé àwọn lọ́ọ̀yà ló mọ ní tó túmọ̀ sí. So nídìí eléyìí, a fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ láti ẹnu bàbá wa US Imam.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé case ti tòní, case commissioner of police ni, and role tàwa ti lawyers níbẹ̀, òun kàn ní kí ká mọ̀ guide ẹni tí ń ṣaṣojú, lọ́yà tí ń ṣaṣojú commissioner of police. Làwọn wọn sọ pé à ń watch brief fún nominal complainant. Nominal complainant nínú case yìí, àwọn ní Ògo Ìlọrin, àwọn làwa ń sojú. Àmọ́ ẹ rí i pé a ti máa ń sọ wípé we can only be seen, we cannot be heard. Kóòtù kan lè rí wa ni, kò lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wa, torí pé ẹni tí ó yọ ọmọ gbẹnusọgun tá a náà bá níta sọ, ẹni tó jẹ́ aṣojú commissioner of police láàmú tì í sí.
A lè sọ sí létí, a lè kọ́ fún un wípé a tún wí eléyìí. So àwọn ìgbà tá a dé kóòtù, kóòtù gangan fúnra rẹ̀ ló kọ́kọ́ raise ọ̀rọ̀ àwọn rádaràda tí wọ́n kún social media àti Sahara, including Sahara Reporters, dárúkọ rẹ̀, torí pé kò mọ̀jú kó mọ misrepresent facts àti misinformation, disinformation. Iṣẹ́ títí ẹ̀nu tó wà látijọ́ yìí, ó kàn dá wàhálà lẹ̀, àárí òun kọ́ yọjú dì sí kọ́dọ̀ pé kóòtù kan ní kangaroo. Àwọn sí kóòtù yẹn jẹ́ kangaroo àbí ò jẹ́ kangaroo, gbogbo ayé ti mọ̀ báyìí. So ó sọ̀sọ́kùsọ lórí adájọ́ yìí náà. Adájọ́ wa sọ, ó clear rẹ̀, ó sì kìlọ̀ fún kálukú pẹ̀lú ìsọkúsọ. Àmọ́ nínú àládà ti tiwa, nínú tradition tiwa, àwọn ò ní wíwíkúwìí, A sì ní parọ́ ní tí ò bá ṣẹlẹ̀.
That's correct.
Nígbà táwa fi parọ́, àyà ní sọ̀rọ̀ ni. So ìgbà tí kálukú àpíà, lọ́ọ̀yà ti Ta lọ́lọ́run, àwa àti lọ́ọ̀yà ti commissioner of police, lọ́ọ̀yà ti commissioner of police tó lẹ́tọ̀ọ́ láti gbẹnusọ fún wa sọ fún ilé ẹjọ́ pé àwọn ti parí gbogbo ìwádìí, pé àmọ́ ó tún kù àwọn kankan tí ìgbésẹ̀ kan táwọn fẹ́ gbé lórí náà kọ́ kí kóòtù fún wa ní date míì fún àti wàá bẹ̀rẹ̀ ẹjọ́ rírò. Tó ní kóòtù fi wá fún wa ní a agree sí 19, gbogbo ala agree sí 19th of October láti padà wá. Ohun tó ṣẹlẹ̀ nù.
Alhamdulilayi rabbil alamin. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nílé, ọ̀rọ̀ ni ẹ gbọ́ yìí. Ẹ rí wípé ẹni tó bá mọ òye, wọ́n ní òye làgbà wò. Mo ti sọ láti bẹ̀rẹ̀ fíìmù yìí, torí fíìmù ni, mo ti sọ láti bẹ̀rẹ̀ rẹ̀ wípé ẹ oníṣẹ̀ṣe ò lè rí, ẹ lè rí draw. Mo sọ pé ẹ lè rí draw, ẹ lose, ẹ tún wá ní go against tó pọ̀. So go against tẹ́ ẹ rí yìí náà, ó ti yẹ kára yín ó ti weak. Tẹ́ ẹ bá wá weak, ẹ bá rí pé ẹ weak, Ọlọ́run ti weak yín. So ẹ lọ lè gbà fún Ọlọ́run. Àwọ̀ ò tẹ ọmọ yín sí mọ̀lẹ́ o, àtẹ́sí ẹnìkan kan àti ẹ̀ nídìí ẹ̀. Islam kún débi wípé tó jẹ́ tóun bá nídìí Islam, àwọn ò miss ẹ̀ rárá. So gbogbo ẹ̀yin lọ́ọ̀yà orí Facebook, ẹ lọ lè sọ́ra. Adájọ́ ti kìlọ̀ fún yín lónìí. Tẹ́ ẹ máa gbé irọ́ wá, tẹ́ ẹ máa blackmail àwọn adájọ́, tẹ́ ẹ máa blackmail àwọn lọ́ọ̀yà. Ìkan tiẹ̀ sọ́nu yín pé àtàdájọ́ àtàwọn lọ́ọ̀yà mùsùlùmí, ṣé kí ló kan Muslim lọ́ọ̀yà nínú eléyìí? A ní lọ́ọ̀yà fún commissioner of police, lọ́ọ̀yà fún bàbá wa Òkúta Gidi, àbí sẹ́yìn ò ní lọ́ọ̀yà ń bẹ̀ ni? Ẹ wá ní wọ́n pàdé àpò pọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ọlọ́mọdé ẹ̀ kó bá ẹ ti kó bá ọlọ́mọ wa jẹ́ ẹ̀sùn mọ́, ọlọ́mọdé ẹ̀sùn débi ẹ̀wọ̀n original. Bàbá wa kí ó gbè mí ti dé ẹ̀yin náà.
Alhamdulillahi rabbil alamin. Ẹnu tẹ́mi kan ní tẹ́mi ọ̀sán fáráyé ni pé gbogbo abiyamọ tó bímọ tiẹ̀ tí ó sì fẹ́ fojú sunkún ọmọ, ẹ ṣàánú ọmọ yìí. Ìyá rẹ̀ ní sunkún tí ń rálẹ̀ yìí, tí ń bẹ̀bẹ̀ yìí. Bẹ́ẹ̀ yẹn bá rí ìyá rẹ̀ tó sì bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run wọlé àná Muhammad, Ọlọ́run ṣàánú ìyá rẹ̀. Dandan dandan pa àwọn à ń wọ àwọ̀ ẹnìkan wọ, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ ogun ọlọ́run lọ. Bàbá sì ní kò sú àwọn afáǹsàkámà, tá bá ti ní òsú àwọn kò sú wa, kò rẹ̀ wá dínà bó ti jẹ́ nu. Wassalamu alaikum wa rahmatullah.
Alhamdulilayi rabbil alamin. Bí case ṣe lọ náà ni gbogbo wa ti gbọ́n. Ìyá náà wà ní ìlú Ìlọrin níbí yìí. Wọ́n wá bẹ gbogbo tí ń jẹ́ ògo Ìlọrin, Ìlọrin Emirates, ọlọ́láwa ọba ìlú Ìlọrin àti gbogbo àwọn àfáà tí ọmọ yìí ti kọlù pẹ̀lú ẹnu rẹ̀. So ní tí wọ́n wá fún nù. So nídìí eléyìí, ẹ jẹ́ ká tún wo ìyá náà. Ìyá, kílẹ̀ wí?
Ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà lórí ọmọ mi, ẹ má comment burúkú, ẹ jọ̀ọ́. Ẹ torí Ọlọ́run náà jẹ́rìí ọmọ ẹ ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi. Ìran yín ṣègbè àgbáyé, ẹ ṣàánú mi. Ẹ má comment burúkú mọ́. Bí ẹ ṣe ń wí sí mi lọ́dà, ẹ ní gbọ́rọ̀ tààrà mọ́.
Ọlọ́run ní dà yín láàmú, Ọlọ́run ní dà yín láàmú.
Àmín.
Ọlọ́run ayọ̀ òun náà ń bẹ̀.
Àmín.
Ó ti yé àtúnwò àti gbogbo àwọn ọmọ tẹ́ bí ẹ̀dẹ̀ tẹ́ bá dẹ̀ délé, ẹ ní láti bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀.
Nígbà táwọn ẹni sùúrù ẹni láti pè é nígbà táwọn ọlọ́rin, ẹ máa gbọ́ mọ́mì, ẹ gbọ́ mọ́mì mọ́. Fídíò yín la kọ́kọ́ rí mà. Ẹni sùúrù mà, ẹ ṣe fídíò, gbogbo ayé náà rí fídíò yín, ṣe understand, tí ẹ bẹ̀ gbogbo mùsùlùmí. Later ni ọmọ bíbí inú yín Ibrahim ló jáde, ló sọ wípé ta lọ́lọ́run sọ pé kẹ́nìkan kan má bá òun bẹ̀bẹ̀ o. Kódà màmá àwọn tó bẹ̀bẹ̀ gan, màmá òun ṣe ta rẹ̀ fúnra rẹ̀ ni o. Fídíò rẹ̀ wà ń ta o. Ó ti yá bí òye ṣe rí gbogbo àwọn tí wọ́n ń gbé èbú tó ń ṣe yẹn.
Wọ́n bẹ̀ bú ń lọ mọ ibi tí n ti lọ sọ kí wọ́n mọ̀ bú èbú mọ́.
Ibi tẹ́ ti sọ náà ni wọ́n ti ń gbọ́, ibi tí wọ́n ti gbọ́ náà ni.
Wọ́n ti ń gbọ́ yín báyìí.
Ibi tí wọ́n ti gbọ́ náà ni. Ibẹ̀ náà ibi tí wọ́n ti gbọ́ náà lẹ́sìn
Ẹ bá ń bẹ̀bẹ̀ ní. Ẹ bá fẹ́ràn mi kọ́ bá ń bẹ̀bẹ̀ ní. Mùsùlùmí ni mí, mùsùlùmí bàbá rẹ. Ẹ bá fẹ́ràn mi, ẹ bá ń bẹ̀bẹ̀ ní. Mo ti bọ́ hábà yẹn, ṣàánú mi.
Ọlọ́wọ́.
Ẹ wọ́n bá mi bẹ̀bẹ̀ ní.
Ẹ wo nísì màmá táwa kóòtù lẹ́nìí, kóòtù ní gbogbo wa wà yìí. Ǹjẹ́ èèyàn ẹ̀rọ àwọn oníṣẹ̀ṣẹ̀ ẹ̀yọ̀ kan tó wá bí? Ẹnìkan kò wá bí o. Wọ́n ti tì sí, wọ́n ti tì sí ẹ̀, kálukú tí ń bá fẹ́ láìpẹ́ lọ nìyẹn o.
Àfẹnití tó ń tara rẹ̀ ṣe ríire tí ń gbowó.
Lẹ́ni eléni yìí sìn, lẹ́ni eléni gbà tá a délé ẹjọ́, adájọ́ láti máa sọ pé lọ́ọ̀yà rẹ̀ kan tó ń bú òun lórí social media, òun wá lọ́ọ̀yà yẹn pé Ọlọ́run ó jẹ́ kí lọ́ọ̀yà yẹn wá. Adájọ́ sọ bẹ́ẹ̀ náà. Ó ké lẹ́ni eléni sọ yẹ kí wọ́n bẹ̀rẹ̀ láti parí, kán parí ẹjọ́ ẹ̀, kán bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀. Lọ́ọ̀yà tún ní láíláí, kóòtù tán wá yìí o, wọn kóòtù tán gbé ta lọ́lọ́run wá yìí o, kìí ṣe bí kò lágbára àti gbọ́ ẹjọ́ ta lọ́lọ́run. Wọn á kọ́kọ́ fà yẹn bí oṣù 3. Ṣé kóòtù lágbára? Ṣé ìyẹn ló kàn? Ṣé kóòtù lágbára bí kóòtù lágbára? Wọ́n tún kọ́ fà yẹn bí oṣù 3. Ṣé ìyẹn ló kàn?
Tóun ti wà ń bẹ̀.
Tóun sì wà lára mọ́.
Àwọn sì lọ lè báyàwó wọn lé ọlọ́bọ ọmọ wọn.
Ọlọ́run á gbàdúrà wa.
So ìyá Tani Ọlọ́run ni wọ́n wà níbí yìí, wọ́n sì ní àwọn bẹ gbogbo ẹ̀yin lọ́ọ̀yà orí afẹ́fẹ́ pé àwọn ọ̀ràn yín kẹ́ bá wọn sọ̀rọ̀ lé lọ́rọ̀ ọmọ àwọn o. Ẹ̀yin abìjà orí afẹ́fẹ́, wọn láwọn ọ̀ràn yín, kò sì sẹ́nì kankan tó fọ́ọ̀sì yá. Bá a ṣe rí wọn nù tí wọ́n dé pẹ̀lú àfa Làbíbù ní kóòtù. Àfa Làbíbù ni wọ́n lọ bá, táfà Làbíbù sì ti múra kóòtù láti jáde wá sí kóòtù. So nísìnyí báyìí, àánú everybody, àánú ìyá yẹn ṣe everybody. So nídìí eléyìí, ìyá náà, Ọlọ́run ó dùn ìyá náà nú, kò ní bà wọ́n nínú jẹ́, ọlágbára Ọlọ́run. Tí ọ̀rọ̀ bá tún kù, inshallah, a máa pàdé yín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.